Ó tún bá aláàyàn làbí okun lẹ́ṣẹ́ wọn lọ. Ẹ jẹ́ àdúpẹ́ fọ́ Ọlọ́run alábí ó bàbá ká. Àwòrán fáyọ̀ lábàá ẹ̀ka èyí tó jọ pé lọ́nà òjò kún. Ọpẹ́lọpẹ́ sáàtì, ọpẹ́lọpẹ́ làwọn àbí ojúmọ́. Tọ́jọ́ òní lábàgà tó bá aláì bá aláì alábí ọmọ ṣọlọ. Ìbá sílátò ìbọ̀lá. Ọ̀dọ́ máa jà fún lára yìí o, lábàá ìkálábí. Ọ̀dọ́ máa jà fún lára yìí ayé mọ́júbà ògùn lè máa sọ. Kábíyèsí Sulaimon Miraji, Israel Majesty. Ẹ bá mi nígbà wọn pẹ̀lú orúkọ náà bí bàbá lágbé. Israel Majesty yóò kábíyèsí Sulaimon Raji. Ayé mojúbà èrè fọmọfọkọ. Jàfọ́ tó ti wà ní fọmọfọkọ. Lẹ́sẹ̀ láwọn ọba, àwọn ọba ńláńlá náà bá kalẹ̀ mi. Àwọn èèyàn pàtàkì kúlẹ̀ mọ́ bàtà bí ojú wa láyé láwùjọ. Àwọn eminent personalities. Lẹ́fi ní wọn lójú àgbo kúlẹ̀ àbá kalẹ̀ bí ọmọ ṣọlá. Kábíyèsí Sulaimon lẹ́wọ́rájì. Bàbá náà jẹ́ bẹ́ẹ̀ ni o, lábàá kakúnlẹ̀.
Tẹ́nitẹ́ni tèkísà ní tààtàn. Gbogbo ẹ̀yin ẹbí lọ́tún àti lọ́sì, nílé ìyá, nílé bàbá, a kí gbogbo wa káàbọ̀ síbi ìjókòó òní. Lórúkọ aláyélúwà kábíyèsí ọba Dr. Sulaimon Adésínà Raji Asade, ọmọ ayémojúbà, Ajagungbadé, Òkìkí Ọlá, Oníbà Ẹkùn of Iba Kingdom, la fi ń kí gbogbo wa bí ẹ káàbọ̀ síbi ìgbéyàwó ọmọ wọn méjèèjì, Alhaja Rukoya Àjọkẹ́ Raji Asade àti ọmọ wọn Alhaja Kafilat Adérónkẹ́ Raji Asade. Àwọn ọmọ ayémojúbà, Oníbà Ẹkùn of Iba Kingdom, àwọn nìyẹn. Mo kí gbogbo yín bẹ́ẹ̀ káàbọ̀ síbi ìjókòó ní. Also, láti ìdílé ọkọ méjèèjì tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ àti àpọ́nlé dárúkọ wọn, Ẹnjìníà Abdulwaheed Adébáyọ̀ Bello láti ìpínlẹ̀ Kwara tìlú Ìbàdàn tẹ́ wà níbí báyìí lónìí, we welcome everyone. Also, Alhaja Fausat Adébáyọ̀ Bello all the way from Ọ̀fà, we welcome everyone. Ẹ káàbọ̀ síbi ìjókòó òní. Bákan náà, ọkọ ìyàwó ẹlẹ́ẹ̀kejì, Alhaji Nurudeen Ọdúntàn àti Alhaja Fausat Ọdúntàn all the way from Ìjẹ̀bú Ìbẹ̀fún ní àwọn náà ni wọ́n ti wá síbí lónìí. Gbogbo ẹbí Aliu Akóredé Ọdúntàn, Ẹ káàbọ̀ síbí báyìí lónìí. Gbogbo ẹbí Farouk Bello, Adébáyọ̀ Bello, you are all welcome to today's program. Any moment from now, we will commence our program. It is a double one. We will have the engagement section. Àwọn alága àdúrà, alága àjókòó, they will commence their program láàárín ìṣẹ́jú mélòó kan. After then, we move straight to the reception. Aha! Àti ní kò sí àkókò ń bíbá ẹ púpọ̀ lónìí at all. I remain the official MC of today's program. I'm in charge. I'm in control. Anybody tá a bá ti gbé microphone fún, tí n bá ti fún yín ní order, you have to listen to my order. Bó ṣe yẹ kó rí nìyẹn o. Tẹ́ni tẹ́ni tèkísà ń tààtàn. Bí ìnáwó bá ṣẹlẹ̀ lágbóolé, a máa kángun sẹ́nìkan jẹ́ nìkan lọ. Bí èèyàn bá jẹ́ alága àdúró níbí, alága àjókòó, ikú ní bá ti sọ lómi gbọ́ o. Ó wà nílẹ̀ dígbí o. Bí èèyàn bá jẹ́ MC for the reception, ikú ní bá ti sọ lómi gbọ́ o. Tẹ́ni tẹ́ni o, tèkísà ní tààtàn. Mi ò lọ Kwara ká lọ du máìkì o. Mi ò lọ Jẹ̀bú ká lọ du máìkì o. Èkó wọ ìwé yìí lìwà o. Ilẹ̀ Àwórì yìí lìwà o. Hamada huwa. Ó ṣòyẹ́ ní gbogbo wa wa. I remember humble self all the way from the Federal Radio Corporation of Nigeria. Òṣìṣẹ́ mbẹ̀ tí mo ṣe jọ́gà gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ bí lónìí nìyẹn. Ààrẹ ló rán mi wá síbí, GCFR Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ẹ̀hẹ́ ló rán mi wá bíbá yìí lónìí from Radio Bond FM 92.9, Staple of Radio Nigeria. Bó bá gbọ́ kókó olúwo ìròyìn, wá ti gbóhùn yẹn mọ̀. I remember humble self Abdul Fatahi Abdul Gafar lórúkọ tèmi. Ọmọ olúbàyẹ̀kùn, ọmọ afẹjá ẹja tó tó owó àrèjìlágbọ̀n, ọmọ oníkòsí àtún, ọmọ àtìrí ọba mi lè gúgẹ̀, ẹkùn mi lè gúgẹ̀. On that note, gbogbo ẹ̀yin lọ́balọ́ba tí ẹ wà ń jòkó, màá kọ́kọ́ kí yín ná officially when it's time for proper recognition. Kábíyèsí aláyélúwà Ọba Dr. Najimudeen Abídèmí Abẹ́rẹ́ Ẹjọ́ Odùwálà the First, the Alákẹ̀sán of Akẹ̀sán Kingdom. Kábíyèsí, ẹ kú ètò, ẹ kú kólérà. Also recognize Your Majesty Ọba Adésínà Sulaiman Adébọ̀wálé Ọmọlá of Odomọ́lá in Ẹ̀pẹ́ Kingdom in Lagos State. Kábíyèsí, ọlọ́dẹ fẹ́mi yóò mọ nínú àwọn ọba ilẹ̀ wọn ṣe pọ̀ lẹ́yìn wa. Omi wà níbẹ̀ lóòótọ́, ṣùgbọ́n ilẹ̀ yìí dáwà lọ́dọ̀ ilẹ̀ pẹ́ kábíyèsí ìlú ọ̀gbìn ìṣẹ̀lẹ̀ wa. Also recognize kábíyèsí Ọba Akúrẹ́nì Síkírù Èkúdọ́lá Ìlúfẹ́mi the Fourth, Onílàdàbà of Ládàbà Ẹ̀pẹ́ Kingdom. Kábíyèsí, long may you live, long may you live, we recognize you. Long may you live, ẹ̀ mọ̀nira láyéláyé fún àbàdà. I'd like to recognize kábíyèsí His Royal Majesty Ọba Josiah Adésínà Òkìkíọlá Ikúdáìsí Ṣọ̀ládé Olúgbòho Adé Agbẹ́dì Agbẹ́dìṣẹ́ Kingdom. Ẹ káàbọ̀ sáàrin wa, tọ́lọ̀ jẹ́ kẹ́mi yóò kú fún wa. Long may you live. That is the secretary of Council of Obas in Lagos State, Alákẹ̀sán of Akẹ̀sán Kingdom, coming in majestically, coming in a royal movement. Long may you live, Alákẹ̀sán mi ọ̀wọ́. Bàbá ìyàwó gangan gan, the double celebrant, Oníbà Ẹkùn of Ibà Kingdom, olúwa mi ló wọlé bọ̀ yìí, tí wọ́n kí gbogbo lọ́ba lọ́ba wípé ẹ ṣe ẹkú àdúró tì mí. Oníbà Ẹkùn dúpẹ́ lọ́wọ́ gbogbo lọ́ba lọ́ba o. Orí mi mo kàn tán náà, agbádá ìjọ sísì wọ́n gbẹ̀yìn. Ṣùgbọ́n olíyà lágbára pípọ̀, ìdí ẹni bá kó tán. Oníbà Ẹkùn, ọba mi lè gúgẹ̀, ẹ̀ẹ́kùn mi lè gúgẹ̀ ooo ibà. Ayé bí ìbá mú 2 million lọ nílé níbi níbí ìlò ní 2 million ní target wa, ó bẹ pé bí òbí pé màá bá gbàdá ìsàkẹsàn, ó máa sún bẹ́ẹ̀ mílíọ̀nù 2 la ṣe Èdùmàrè. His Royal Majesty Ọba Ọláyẹmí Lukman Arówólò Àròlé Ògúntìmẹ́yìn Gbadéwọ̀lú the Fourth, Olú Alárọ̀mí of Ibẹ̀, Adéwálé Ògúnlọ́lá Aláwáyé of Àwáyé Ìsẹ́yìn nípínlẹ̀ Ọ̀yọ́ lọ́hùn, all the way from Ọ̀yọ́ State. Kábíyèsí, long may you live, ẹ̀ ní mọ̀nira láṣẹ Èdùmàrè.
On that note, I recognize all the council of chiefs tí wọ́n jẹ́ toníbà ẹkùn látòrí High Chief Mushafau Alápẹ́, Osa Ọba of Iba Kingdom. Mo fi kí gbogbo àwọn olóyè àtàwọn baálẹ̀ tí wọ́n bẹ lábẹ́ kábíyèsí Oníbà Ẹkùn of Iba Kingdom. Without wasting much of our time, we go for the short and a brief engagement tó jẹ́ pé iṣẹ́ tí wọ́n máa ṣe ò pọ̀, the exchange of ring and recognition of the bride and the groom tí wọ́n máa sáré bá wa ṣe nìyẹn láàrin ìṣẹ́jú mélòó kan. Mo máa tá ìwé yìí ní ẹjọ́ nítorí ti Ọlọ́run, mo fi Ọlọ́run bẹ̀ yín.
Torí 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 torí. Ọmọ ẹkùn tí bí tìǹtì. Ọmọ ẹgbẹ́ yẹn já. Ẹ bá mi kí gbogbo ẹbí ọkọ olórí láàfin, àwọn olórí tó kí. Àwọn àtijọ́ àtayọ̀ wọlé. Àmì kílẹ̀ ń fọ́ pé ọba o, ọba aláṣẹ ọba. Mo ní kílẹ̀ ń fọ́ pé o, ọba aláṣẹ. Àmì kílẹ̀ ń fọ́ pé o, ọba o, ọba aláṣẹ. Bóyá ẹ̀rù ọba ni mo bá, ọba tó ẹ̀rù ọba ni mo bá, ọba tó ẹ̀rù ọba ni mo bá, ọba tó ẹ̀rù ọba ni mo bá, ọba tó. Èmi bàbá tó tó bí ẹ̀rọ o. Mo kọ́ bá rẹ̀ bí ìwòsàn. Mo tọrọ bá fi tọrọ bá fi bá. Mo súnmọ́ bá níwọ̀n ẹgbẹ̀je. Mo jìnnà sọ́ba níwọ̀n ẹgbẹ̀fà. Oníkàdé kó pẹ́ lórí. Kí bàtà kó pẹ́ lẹ́sẹ̀ o. Oníbà ẹ̀kọ́ ọmọ ẹ̀kọ́ tí bí tí tí tó bí tì bí tì. Ọmọ jẹjẹ yẹjẹ. Àjànàkú tí mi gbó kìjìkìjìkìjì. Kí lè ń fọ ọba pé o, ọba o, ọba aláṣẹ. Oní kí lè ń fọ ọba pé o. Àní kí lè. Nígbà tí kábíyèsí ti wà lórí ìjókòó, máa pe ìdílé ọkọ, ìdílé bàbá mi tí mo fi tọwọ́tọwọ́ pé màmá mi Ájì Abẹ́lò Kausat Adébáyọ̀ Ọlọ́fà Ọjọ́ gbogbo Kwara àti Ọ̀fà wà bíbá yìí. A máa fi jẹ́ àtàyọ̀ wọlé nítorí pé nǹkan ayọ̀ là ń ṣe lọ́jọ́ tòní. Bẹ́ẹ̀ ni gbogbo ẹbí Alhaji Bello, bàbá mi Alhaji Bello Adébáyọ̀ Abdulwaheed àti màmá ẹbí màmá mi Hajiya Bello Kausat Alájà àwọn pé kí wọ́n dìde lórí ẹsẹ̀. Ẹjọ́ mi ò tó tó wọlé, ẹ ká dìde. Ẹ jẹ́ ká kúrò ní ìyẹ̀wò ká bọ́ sí gbàgede. Over to you.
Please, ẹ jẹ́ ká lọlẹ̀. Just on your knees, please, I beg you.
ويا ربي أنصر ونصر نصيرا.
Àlàyé kúnlẹ̀, ẹ máa pick ọ̀tẹ̀ fẹ́ pick, ẹ jọ̀ọ́.
بجاه رسول الله وموسى عيسى وأيوب ويحيى وملك سليمان ومحمد رسول الله. Jọ̀mọ́ kẹ́ bàbá wọn kọjá kẹ́ bá mi yóò gbó ṣẹlá. Ọba Jàfó authority. Ọmọ afẹ́jáyẹjá. Ọmọ àṣẹjáde-rú. Ọba Sùláìmọ́nà Adéṣínà. Àṣàlẹ̀ wà ló níbà ẹ̀kọ́. Akíyí kò ríire ọjọ́ yìí. Àwọn oore tí o kọ́ mọ̀, Ọlọ́run máa gbé kalẹ̀ sọ́dọ̀ yín. Kábíyèsí mo ṣe bá ọba aládé. Káàdé pẹ́ lórí. Kí bàtà kò pẹ́ lẹ́sẹ̀ ọba oníbà ẹ̀kọ́ ṣe ìlú. Ọba oníbà Jàfó authority. Ọba Sùláìmọ́nà tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ wọn, ọba Adésínà Aṣáde wà oníbà. Ọba Sùláìmọ́nà, ẹ̀ máa gbọ́ bí mo ṣe wí. Jàfó authority dára ń tọ̀ mí o.
Ọmọ ọba ni mo ké sí lọ́wọ́. Ọba Àjàfó, mo kí yín kí yín pẹ́ kú oríire tọjọ́ òní. Àwọn ọmọ náà wọ́n á dàgbà, wọn bá yín kalẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ wá ṣe táàrí yín lọ́jọ́ òní, á ẹ túbọ̀ ṣe táwọn tó kù lágbára Ọlọ́run ọba. Ọba Àjàfó, mo kí yín kí yín, kádé kó pẹ́ lórí, kí bàtà kó pẹ́ lẹ́sẹ̀. Àríkẹ́sì ọba kójó kó kalẹ̀. Kínú kẹrẹ kó máa pọ̀ sí ọba Àjàfó lóríṣiríṣi kẹ́ máa mú. Mo wá fi títí tọ́ba Àjàfó. Ìsọ̀ṣe fọwọ́ làwọn ọmọdé nínú. Ọba Àjàfó, 41 days tí mo ti á dìde ó ti pè. Taratara tẹ̀mí tẹ̀mí ni mo fi ń ṣàdúrà fún ọba Àjàfó. Pé èyí tẹ̀ ṣe ti délé yìí, ẹ lọ́dún púpọ̀ níbẹ̀ àrọ̀ lọ́wọ́ bá. Mo wá kí gbogbo ọmọ ọba pátápátá. Mo ní ká ní kó pẹ́ lórí, kí bàtà kó pẹ́ lẹ́sẹ̀ ọba. Kẹ́sì ọba kó jókòó lálẹ́, kí lùkẹ̀rẹ̀ kó máa pọ̀ sí lóríṣiríṣi kẹ́ máa mú. Àwọn olórí kí wọ́n túbọ̀ máa ṣiṣẹ́ bí ó. Ọba àjọ ọjà o. Kẹ́ ẹ bá mi yòókù wá nọ̀bì kí n bọ́ sétí. Sallallahu alaihi wasallam. Ará Mọ́kà ń jó, ará Mọ́kà ń lùlù. Ìlú bẹ̀sì jẹ́, ìjó lè bẹ̀sì jẹ́ o, kọ́ máa bá wàhálà wọn jẹ́. Mo kí gbogbo ẹ̀yin màmá mi pátápátá, iná òní táwọ̀ yìí o. Ẹ̀rádùn púpọ̀ níbẹ̀, àrọ̀ lọ́wọ́ bá. Ẹ ṣé mọ̀. Àtún máa wí pé bẹ́ẹ̀ náà ni o. Fàrúkù dọ́mọ bàjá fó. Fàrúkù dọ́mọ bàjá fó. Àbíkú dọ́mọ bàjá fó. Àlíhù dọ́mọ bàjá fó. Ẹni tí ó dùn mọ́ kókó sọ̀là kú o. Bá mi yẹ̀rọ kí ọmọ ọlọ́fà àmọ́jọ ọmọ ọlálọ́ mi ọmọ abíṣújọ́ kan ìjà kan ìjà kan. Èyí tí wọ́n ń jà lọ́fà lọ́jọ́ sí oṣojú ebè ṣojú kóró nínú oko. Bó bá ṣojú ọlọ́lá àwọn làwọn kọrinkọrin. Ẹ̀yin lọ́mọ péré láàárẹ̀ ọkọ̀ gbọ́dọ̀ jù kan. Ànàmọ́ ló jẹ́ wọn lọ́fà bí kò bá jù kan náà. Ó yá. Ọ̀fà o. Ọ̀fà o. Ayé ilé Ọ̀fà o. Ìyẹ̀rú ọ̀kí ọmọ lọ́fà mọ́jọ ilé ọlọ́lá lọ́mí. Ọlálọ́mí ọmọ lọ́fà mọ́jọ lórúkọ ànàmọ́. Kúkú ndùkú ṣe wé kẹrùkẹrù nílùú ànàmọ́ Ọ̀fà. Àti ìwọ́nú lẹ́yìn tó gèètì láwà. Alága ìdúró ẹ̀ fún wa láyè kẹ́ lọ́gbọ́n sẹ́yìn. Ó yá Ìbàdàn o, ọmọ ọlọ́lá nìyá o. Ìbàdàn o, ọmọ ọlọ́lá ni wá o. Ọmọ ọlọ́lá la jẹ́, àtọmọkùnrin àtọmọbìnrin tó dára. A ó sì máa rí Ìbàdàn. Ìlú Olóyèdè, ìlú Ògúnmọ́lá, ìlú Olóyèdè, ó yá láyé mi láyé mi, èmi láyé mi, èmi èmi láyé mi. Ẹ̀ṣẹ̀ kan ṣoṣo tẹ̀sẹ̀ mi ni pé ẹ̀ accept
Ẹ dáṣẹ́ yín pọ̀, kò sí wàhálà. Èmi náà máa ṣe tèmi.
Àfẹ́ni orí ẹ̀ bá skátà o, ni ó fi Ìbàdàn ṣeré. Ni ó fi Ìbàdàn ṣeré.
Time o, time o, madam, time o. Next, alájà, àti pẹ́, àti pẹ́. Ó yá, ó yá, ó yá.
Afẹ́ni orí ẹ̀ bá skátà o, ni ó fi Ìbàdàn ṣeré. Ni ó fi.
Bó ṣe ṣe kó lè rí bó ṣe ń rí. Ẹ máa rí wọn sínú abọ́ mẹ́tẹ̀ẹ̀ta, ẹ wá lọ kí kábíyèsí. Ó yẹ wọ́n ní ẹ̀sùn bíríbírí kẹ́kọ̀ọ́ mi o. Iwájú lọ́lọ́kọ̀ yìí wà mí lọ, ìṣá lọ́lọ́kọ̀ yìí wà. Mi ò mọ̀, mi ò mọ̀ yẹ́ o, mi ò mọ̀, mi ò mọ̀, mi ò mọ̀, mi ò mọ̀ yẹ́ o, mi ò mọ̀. Daddy, mummy, mo fẹ́ máa rí dọ́là dọ́là. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, mo fẹ́ máa rí níwájú mi o. Mo ní ìjọ ọmọ lẹ́jọ́. Gbogbo ẹbí, ìjọ ọmọ lẹ́jọ́. Kò sí jọ ẹ̀, kò sí jọ ẹlẹ́yà lẹ́sẹ̀ ìjọ ọmọ lẹ̀. Owó ọmọ lẹ̀ náà. Owó ọmọ lẹ̀ náà o. Kò sówó ẹ̀, kò sówó ẹlẹ́yà lọ́wọ́ yín owó. Bẹ́ẹ̀ tó lọ síwájú kẹ́ máa sọ pé
Sọ́lù alánàbí kàrí. Ẹ̀yin ẹbí wa nílùú Ọ̀fà àti Ìbàdàn, ẹ bá mi kí kábíyèsí pé kábíyèsí o. Ọba ni mo bà, ọba tó ní àwọn láti ìlú Ọ̀fà, Ìbàdàn, àwa kì í àwa bá yín dòwò pọ̀ torí pé a fẹ́ kí a máa jẹ́ ọmọ Èkó fáínálì. Ẹsẹ̀ lẹ́mọ̀ lẹ́kùn o.
Sọ́lú ọlọ́nà bíi ní kẹrí. Gbogbo ẹbí, ẹ jẹ́ ká lọ jókòó kí àwọn ẹbí kejì kan máa bọ̀ nulẹ̀. Àwọn ẹbí kejì kan máa bọ̀ nulẹ̀, jẹ́ lọ jókòó. Òní ẹ lọ jókòó náà, torí Ọlọ́run, ẹ lọ jókòó náà. Gbogbo ẹbí, ẹ lọ jókòó náà, ẹ lọ jókòó náà. Mo ní ẹ lọ jókòó náà, torí Ọlọ́run, ẹ lọ. Wọ́n kọrin Ẹlẹ́dùmarè bàbá wọn. Mo fi eléyìí pé gbogbo ẹbí bàbá mi o.
Kẹ́ lọ jókòó. Ẹ ṣe, ẹ lọ bá wa jókòó, ẹ má wá jìnnà sí wa o. Ọkọ ìyàwó kó má gbáradì láti wọlé. Ṣùgbọ́n kí a tó tẹ̀síwájú, a máa ṣe ìdúpẹ́ nítorí pé Ọlọ́run ọba tó jẹ́ ká mọ́jọ́ tó jọ pé, tó jẹ́ ká mọ́ṣù tí oṣù kò, Ọlọ́run ọba tí ò jẹ́ kí ọjọ́ ìní kó bá wa níwájú hospital, tí ò jẹ́ kó bá wa ní ọgbà ẹ̀wọ̀n, Ọlọ́run ọba tó dá èmi àti yín sí, ọ̀rọ̀ wa tọ́pẹ́ àbí òjò pẹ́ lọ.
Ó ṣe sẹ́ńtàfíù lọ́pẹ́.
Mo ní sọ̀rọ̀ àlá mú ọmọ. Àsọ̀láàtù wàsàlámù alayka ya Rasulullah. Mo ní àsọ̀láàtù wàsàlámù alayka ya Rasulullah. Wọ́n ní kí ìdáni ya Rasulullah. Àsọ̀láàtù wàsàlámù alayka ya Rasulullah. Àsọ̀láàtù wàsàlámù alayka ya Rasulullah. Oya, ọ̀sán kò ní bá fún mi lọ́wọ́.
Kílárígbọ́ TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.